103.5 FM.
103.5 FM.
This is Honor 103.5 FM. The time is 8 o'clock.
Láti ìkànnì Honor 103.5 FM, aago 8 ló lù.
Ètò tẹ́ ẹ fẹ́ gbọ́ báyìí, òun náà ni Àkókò Ìtùnú láti pàṣẹ iṣẹ́ ìránṣẹ́ ẹni ọ̀wọ̀ Ọ̀mọ̀wé John Àdìká ní ìjọ Providence Baptist Church, Abìdí Ọdún, Ìbàdàn. Ẹ máa bá wa ká lọ.
Kí o káàbọ̀ sí àkókò ìtùnú. Gbogbo Ọlọ́run gbọ́ pé Ọlọ́run yẹn tó ń tí ń ràn ọ́ lọ́wọ́ kò ní fi ayé rẹ̀ sílẹ̀. Olùgbèjà rere ni, Ọlọ́run alágbára ni, ẹni tí ń ṣe ohunkóhun tẹ́nìkan ò lè ṣe ni, ẹni tí ń sọ pé kéènìyàn wá tí ò sẹ́nikẹ́ni tó lè yí èdè yẹn, ẹni tí ó sọ pé máa lọ sókè tí ò sẹ́nikẹ́ni tó lè rìn rẹ̀ lẹ́sìn. Ẹ já parí ẹ̀ báyìí bá ṣe ń bá bọ̀ láti ọjọ́ tí a ti ń bọ̀ láti ìbẹ̀rẹ̀ oṣù yìí. Ìwé Àìsáyà orí 30 kan náà. Mo fẹ́ kó wo ẹsẹ̀ tó parí rẹ̀, ẹsẹ̀ 29. Ṣùgbọ́n àwọn tó bá dúró de Olúwa ló wí o, yóò tún agbára wọn ṣe. Wọn ó fi ìyẹ́ gun òkè bí idì, wọn ó sáré, kì yóò rẹ̀ wọ́n, wọn ó rìn, àárẹ̀ kì yóò sì mú wọn. Gbọ́ àlàyé eléyìí dáadáa. Ó wà conditional. Ayé àwọn tó bá dúró de Olúwa ni ọ̀rọ̀ yìí wà fún lálẹ́ yìí. Tó bá ti gba Jésù Kristi Olúwa gbọ́, tó sì ń rìn déédéé pẹ̀lú rẹ̀, àwọn ìkóríta tó dàbí ẹni wípé èṣù lè gbé tiẹ̀ dé, Ọlọ́run fúnra rẹ̀ ti rí ọ̀nà àbáyọ fún ọ. Nírú ìgbà yẹn àròyé máa pọ̀, nírú ìgbà yẹn ìrètí ò sí mọ́, nírú ìgbà yẹn ìjákulẹ̀ ti wà. Ṣùgbọ́n Bíbélì pé àwọn tó dúró de Olúwa nírú àkókò yẹn, òun yóò tún agbára wọn ṣe. Wọ́n bá gun òkè, wọ́n bá fi ìyẹ́ gun òkè, ó ní wọ́n fi ìyẹ́ gun òkè bí idì. Tó bá mọ ẹyẹ tí wọ́n ń pè ní idì, tó bá lọ láálá, kì í sọ̀rọ̀ bí lálálálá, tó bá rókè ilẹ̀ níbo irú tiẹ̀ kọ́. Bọ́lọ́run bá ti gbé ọ sókè báyìí, ó gbé ọ sókè náà ní ò lè jábọ́ mọ́. Irú èdè tọ́lọ́run pè mí báyìí nìyẹn. Bí ẹyẹ idì bá lọ sókè, tó bá gbé nǹkan míì láti jẹ, pàápàá jùlọ jẹ́ n fàpẹẹrẹ ejò ṣe àpẹẹrẹ. Ejò ní oore ọ̀fẹ́, ṣùgbọ́n ilẹ̀ẹ́lẹ̀ ló ti rí oore ọ̀fẹ́. Bí ẹyẹ idì bá gbé e tó gbé lọ sókè, bó ṣe ń lọ sókè yẹn, bẹ́ẹ̀ lágbára ejò ń dínkù, torí pé yóò tó ìkóríta kan tí atẹ́gùn tí ejò máa mí kò ní sí ńbẹ̀ mọ́, nítorí pé atẹ́gùn yẹn yóò ti máa ṣe lòdì sí àwọn nǹkan yẹn. Mo wá fẹ́ kó wo àṣírí kan níbi ọ̀rọ̀ yìí lálẹ́ yìí. Bí Ọlọ́run bá ti ń fà ọ́ sókè, tó fi oore ọ̀fẹ́ àtàánú tó fi ń fà ọ́ sókè, bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ó sì máa fún ọ lágbára sí tí ọ̀tá ò fi ní borí rẹ̀. Ọlọ́run olóore ọ̀fẹ́ ni. Ara ìdí tó fi ń lo èdè yẹn nìyẹn, wípé yóò tún agbára rẹ ṣe, ó fi ìyẹ́ gòkè bí idì. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò máa gbé ọ lọ síbi tí agbára ọ̀tá ò ní ká ọ mọ́. Bó bá wá sáré, yóò rẹ̀ ọ́. Bó bá sì rìn, àárẹ̀ kì yóò mú ọ. Nítorí pé ẹnu Olúwa ló ti sọ. Òun lẹni tó ń darí ayé rẹ. Òun lẹni tó ń ràn ọ́ lọ́wọ́ tó sì ń gbé ọ sókè. Bọ́lọ́run bá sì gbé ọ sókè, kò sí ẹnikẹ́ni tó lè rẹ̀ ọ́ sílẹ̀ mọ́. Bọ́lọ́run bá sì dá sí ọ̀rọ̀ rẹ, kò sí ẹ̀dá alààyè kan tàbí òkú kan tàbí ohun tá lè wá nínú ayé pátápátá èyí tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́, nítorí pé àṣẹ ni ọ̀rọ̀ rẹ̀. So tìẹ ni wípé dúró de Olúwa, kí o sì tújú ká, yóò sì mú ọ ní àyà le, ìyẹn ní ọjọ́ ogbó. Bó bá fi lè dúró dè nípa kíka ọ̀rọ̀ rẹ̀, nípa gbígba ọ̀rọ̀ yẹn gbọ́, nípa ṣíṣe ìfẹ́ rẹ̀, torí ọ̀rọ̀ tó sì ń ṣe, òun gan ni ó ṣíji bò ọ́ tí àárẹ̀ ò fi ní mú ọ. Àlàáfíà Jésù fún wa lálẹ́ yìí. Wàá sun ayọ̀, wàá lálàá ìṣẹ́gun, wàá jíjí ìṣẹ́gun, yóò sì dára fún ọ. Ọkàn rẹ yóò balẹ̀. Ọ̀sẹ̀ tuntun yìí yóò mú ire àtayọ̀ fún wa. Lórúkọ ti Jésù Kristi.
Ètò tẹ́ gbọ́ tán òun náà ni Àkókò Ìtùnú láti pàṣẹ iṣẹ́ ìránṣẹ́ ẹni ọ̀wọ̀ Ọ̀mọ̀wé John Àdìká ní ìjọ Providence Baptist Church, Abìdí Ọdán, Ìbàdàn. Ẹ ṣeun.
Bàbá fi rọ̀jò iná lé lórí.
Honor 103.5 FM.
Told as I get old that this world could cease to be. The world I knew as a child has changed, but for the better. I disagree. The world of a youth has changed its tune, and of course it's greed and money that they sing. The family unit has lost its fire. Mom and dad are doing different things. I still believe we are all the same. Love can heal the wound and hurt most any pain. Put your arm around a neighbor. Tune up an instrument to play. Time is wasted. Lift up your voice. The time is now for a new song to sing. Some wise men say there comes a day when the earth rolls over in sin. If we love one another in God with open mind, the light will shine in. It's the spirit of the old, deep down the soul. If you listen, it will set you free. It doesn't matter how stupendously rich you are. Live and let live can bring us peace. I still believe we are all the same. It makes no difference of your color or name. Put your arm around a neighbor. Tune up that instrument you play. Time is wasted. Lift up your voice. The time is now for a new song to sing. Whoa, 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 whoa. Sing a song of joy when sing a song of love your neighbor. Sing a song of justice for peace around the world. Sing a song of hope for children. Sing a song of rejoicing spirit. Sing a song of prayer. You have a voice. This new song to sing. You have a voice. This new song to sing. Now, I've been told as I get old that the world could cease to be. This tune was first produced in 2001 by a group of friends, nine of us, and I was only the person.
Yes, the tune was first produced in 2001. But who wants to hear that story? Who wants to hear that story? Other than say, good evening, brothers, sisters, fathers, and mothers, wherever you may be. Ẹ kú alẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan ká jọ gbádùn ara wa lórí ètò yìí lálẹ́ yìí gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe, gẹ́gẹ́ bí ìṣe wa. A dúpẹ́, ẹ ṣeun dáadáa la bá yín o. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun.
A new song to sing. To me, it was like we were writing the future, performing that song. The name of the group is International Campaign for Better Arts and Cultural Awareness, an organization that I've used a lot to promote world peace. Now, this album is being recorded along with AJ Sequential, Ajayi for that matter. AJ!
AJ, where are you? Come on on. Come on in. How have you been, AJ? I just spoke with Comrade Sam Awodele before coming into the studio now. He's somewhere, playing his role as a great broadcaster, a great director, a person of noble character. And he called. I was so glad when he called to be sure that everything is in order. He always does that. He always wants to ensure that things are in good shape. And I think that's part of the care we should be having for ourselves.
Care for your partner. Care for your partner. Care for your friend. Care for your wife. Care for your husband. Care for your brother, your sisters. Care for them, your cousins. Care for them. We should always have that care for ourselves. And I think that's what makes life greater, better, and goes round and round. Like our brother who had sang this song, "It is love that made the world go round and round." I'm talking about Brother Blackman Akib Karim. It is world that made the world go round and round and round. You love your brother like yourself. You love your sister. It is love that made the world go round and round. Without love, we can't get anywhere. I mean, how far down can anyone go when love is lagging in their attitude to other human beings? Once we love each other, then we live in a greater world. And part of how do we show love? It's a thing of culture. Love is a thing of culture. You might want to say that different cultural group may have their ways by which they express love to each other. But the bottom line is, when you care for others, when you look after each other, and don't forget, love doesn't hate. Love does not hate. Love shares. Love does not discriminate. And when I say discrimination, it doesn't matter what kind of religion you practice, what kind of ethnicity you belong. When you express that innermost feeling for the other party, for the other person, you want to know how they're living. When was the last time you called your mother, your father, your brother, your sister? "Sister, how you doing?" You never know when they need you the most. You just never know. Sometimes just a call can make a huge difference in somebody's life. Just a call. "Oh, I'm just calling to find out how you're doing." You know, all of those instruments that we have in our life today. You go on the internet, that's where you find the most junky stuff you can ever think about. And that's where you find the most precious thing there can ever be. It depends on what you are looking for. You know, our world of technology has been, you know, what our life is dependent upon these days. You pick up your phone and you call somebody with video interaction. You can get to see how they look like. "Oh, sister, you look good." "Oh, yeah, I'm just trying to. What's happening to your hair?" "Oh, yeah, I'm just trying to fix it, you know, and your call came in." "Oh, so what style are you trying to make this time around?" You know, a little pep up helps. So if the technology we have cannot be of you know, need to our life, then technology has failed its essence. So, which is where art Come into play. A little piece of art sent to an individual. I was just thinking about you. I figure you will enjoy this piece of art. And then he looks at it, or she looks at it and says, "Oh, wow, this is beautiful." Because those days, our father had something they call aroko. Aroko is the method by which they send coded message to each other. It could be from one baale to another baale, from one king to another king, from one family to another family. And aroko could either be something to express your grievances against that person, or it could also be something to express your happiness. For instance, an aroko that has kola nut in it, sent from one place to another. They say who brings kola brings life. And an aroko is now sent with kola nut in that package. That's like sending peace across. But an aroko you send that has something different, maybe a piece of little knife or something that is weaponized by nature, and then you send it to another person. That's aroko of saying, "Prepare, I'm coming for war. Prepare for war." So the Yoruba man has this way by which he communicates. He has this way by which he puts his message across for you to understand. And without expressing a single word, you can understand where the Yoruba man is coming from. These are some of what our culture is all about. Our culture is so deep that if we use it accordingly, if we use it to our own advantage, we discover that no, none of us will be without understanding the basic philosophy of life. The Yoruba is really deep when it comes to that. But what have we done with our culture? What are we doing with our culture? What do we intend doing with our culture? I remember there was one television house one day that invited me to come and have an interview with them. And then the first question they asked me is, "Please, will you be willing to tell us our cultural richnesses, our cultural this, our cultural that?" I said, "Wait a minute, which culture in particular are you talking about? Are you talking about the culture before the advent of the colonial masters? Or are you talking about the culture imbibed during the colonial era? Or the one that we started practicing post colonial era? Which one are you talking about?" As you will understand that all of these things have got mixed up. Like the Yoruba will say, "Ó ń relé kò délé, ó ń roko kò dóko." That's what our culture has almost become. And it doesn't take a rocket scientist to change our ways, our styles of life to that is germane to us as a people, that will help project the best that God has endowed us with. It's just a matter of sitting down and looking at it. Where do we move? Where do we go from here? Why are we using this to do that? Why are we using that to explain this? The moment we are able to sit down and then put our good heads together, I can tell you our culture is one of the best In the world. We are said to have over 5,000 proverbs. That with one single line of proverb, you could be saying something that we take a 10-page explanation. What are we doing with our proverb? Our law back in those days was the way by which they taught us the do's and the don'ts. Even the dresses we wear are so coded. You see an adire piece of cloth. Ìbàdàn dùn, òkè òkè, àdìrẹ ọlọ́ba, lóríṣiríṣi bẹ́ẹ̀. Gbogbo wọn ẹ̀ náà gbé náà níwọ̀n tán ní iṣẹ́ tán fi ránṣẹ́ láti jẹ́. Kí ló dé tá a kàn déédéé wá sọra wa de tí ò láṣà, tá a sọra wa de tí wọ́n wá ń gbá sókè tó ń gbá sódò? Èmi rò pé ó yẹ ká tún gbà ẹ́ láàyè mọ́. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ ká wo kí ni àṣà wa. Kò sí tó burú nu pé èèyàn ẹ láṣà, àṣà yẹn ò dáa tó, ẹ kẹ́ má lò mọ́ ni. Òyìnbó á ní there is nothing bad with having a bad idea. What is bad is not having any idea at all. And if the idea is good, is not good, just don't implement it. And if it's good, continue with it. So ìyẹn náà fi ń pè ní àṣà tá a mú nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan la fi ń pè láṣà. Omi ìyẹn túmọ̀ sí pé ìṣàkúṣà á wà, àṣàkáṣà á wà, àṣàdànù á wà. Ṣùgbọ́n gbà tẹ́ bá ń lò lẹ́ máa mọ èwo ló jẹ́ ìṣàkúṣà, èwo ló jẹ́ àṣàdànù. First, ẹ láti máa lò bọ̀kẹ́ báyìí tí ì lò rárá ẹ̀ dẹ́n tẹ́ bá dẹ̀ máa mú àṣà láti bòmíràn, ó máa jẹ́ nǹkan tí ó bá àṣà tiwa nínú ilé mu. Bí bẹ́ẹ̀ kọ́, a kàn máa mọ̀mú lómù ni àfẹ́ ṣe ẹ̀. Arábìnrin kan mo gbé wá lálẹ́ yìí. Arábìnrin yẹn kékeré ló wà tó ti bẹ̀rẹ̀ sí ìwé ní kọ fúnra ara ẹ̀, tó ń kọ̀wé fúnra ẹ̀. Ìwé ẹlẹ́ẹ̀kẹta ló ń kọ lọ́wọ́ báyìí. Ẹ tá a dẹ̀ ń sọ ìtẹ́ bá rí, ó rẹ̀ pé máa máa rí lójú ìwòran wa. Ọmọ kékeré ni, kò ì lọ́kọ, ọmọ kékeré ni, ṣùgbọ́n ó rí i pé ẹ̀bùn tọ́lọ́run fún òun nínú òun, òun láti lò ó. Dẹ̀ nínú àṣà tí òun dẹ̀ dàgbà sí, àwọn nǹkan àmúyangàn wà nínú ẹ̀, nínú àṣà tóun dàgbà sí, tóun dẹ̀ ń gbé. Ó wá bẹ̀rẹ̀ sí ní máa fa kò mọ́ òkun àwọn nǹkan tó wà nínú àṣà yẹn jáde. Ẹ máa gbádùn ẹ̀ lálẹ́ yìí.
Sing a song of hope for children. Sing a song of rejoicing spirit. Sing a song of prayer. You have a voice with this new song to sing. You have a voice with this new song to sing.
Now I've been told as I get old, the world could cease to be.
You have a voice with this new
I still believe we are all the same. Love can heal the wounds and hurt most any pain. Put your arm around a neighbor. Tune up an instrument to play. Time is wasting. Lift up your voice.
The time is now for a new song to sing. Pé àsìkò tó fún orin tuntun láti kọ. Orin tuntun nínú àṣà wa, orin tuntun nínú ìṣe wa, orin tuntun nínú ìjẹ wa, orin tuntun nínú ìmu wa, orin tuntun nínú ohun gbogbo pátápátá tá à ń ṣe. Ah ah. Èèyàn máa ń wẹ̀yìn wò ńgbà míì téèyàn kàn ní ẹ wá o. Kí ni mo èmi máa ń bira mi léèrè ńgbà míì, kí ni mò ń ṣe tó dáa, kí ni mò ń ṣe tó kù díẹ̀ káàtó? Mo máa ń bira mi léèrè ńgbà míì, tóyìnbó ń pè ní paradigm shift. Màá kàn bira mi léèrè, ṣé mo ṣe sọ̀rọ̀ sẹ́ni ẹ̀ lánàá ṣó dáa? Tí n bá rí pó kù díẹ̀ káàtó.
Èmi ò kọ̀ láti tọrọ àforíjì o. Ó wà nú àṣà wa pé kéèyàn tọrọ àforíjì téèyàn bá ṣàṣìṣe. Ó wà nú àṣà wa wípé ẹni tá a bá rí pé ó ń ṣe nǹkan dáadáa, ká yìn ín. Ó wà nú àṣà wa wípé ẹnikẹ́ni tó bá kù díẹ̀ káàtó, ká sọ fún un. Ó wà nú àṣà wa wípé dandan á láti máa yẹra wa wò lóòrèkóòrè. Wọ́n ní kó nínú yẹnu rẹ̀ wò ìwògbè lọ́kàn, kó nínú yẹnu rẹ̀ wò ìwògbè lọ́kàn. Ìwògbè mọ́dúbí, gíláàsì lóye Yorùbá ń pè ní ìwògbè. Kó nínú wa yẹnu ẹ̀ wò, kó dàbí ìgbà téèyàn ń wo mọ́dúbí, téèyàn ń wo ìwògbè, tó ń wo gíláàsì. Kó wo rẹ̀ wò, ṣe tó ń ṣe dáa, ṣe tó ń ṣe tọ́, ṣe tó yẹ kó máa ṣe ló ń ṣe. Ńbo ló ti ń ṣàtìṣe, wàá ṣàtúnṣe ńbẹ. Ńbo ló ti ṣe dáadáa, wàá tẹpẹlẹ mọ́. Èmi rò pé n tán pè láṣà nìyẹn o, àti ìṣe. Ẹ jẹ́ ká bìrà wa léèrè, ṣáà ń ṣe dáadáa.
Now I've been told as I get old, the world could cease to be. I still believe we are all the same. Love can heal the wounds and hurt most any pain. Put your arm around a neighbor. Tune up an instrument to play. Time is wasting. Lift up your voice. The time is now for a new song to sing.
Honor 103.5 FM.
Sam, báwo ni trip yẹn?
Ah, ọ̀rẹ́ mi ò máa enjoy trip yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Reservation tán bá mi ṣe, nfa kò tẹ́ mi lọ́rùn. Kódà delay wà lórí ticket tán bá mi ṣe.
Ṣé bí mo sọ fún ẹ wípé fún ticketing àti reservation tí ò ní fún ẹ ní problem, You Fit Fly ní kò filẹ̀ fún.
Ẹ̀ẹ́n, next trip mi lẹ̀ ló máa bá mi handle ẹ̀.
You Fit Fly. Ìrìn àjò lọ síbikíbi lágbàáyé wẹ̀lẹ̀mú ló jẹ́ nípasẹ̀ iléeṣẹ́ You Fit Fly la fi sọ pé tẹ́ ẹ bá ṣetán láti tẹkọ̀ létí lọ sẹ́yìíkéyìí orílẹ̀-èdè ní Europe, America, South America, Asia, Australia àbí èyíkéyìí ibi tó bá wù yín lórílẹ̀-èdè Áfíríkà, You Fit Fly ní ẹ bá dòwò pọ̀. Àmójúlẹ̀jà flight reservation, hotel reservation, educational consulting, visa processing. That is why you are enjoined to talk to us at You Fit Fly for seamless flight reservation. Visit us today at Success House, 7 Up Road, Oluyole Estate, Ring Road, Ibadan, or call 0901 111 1190. Website youfitfly.com. At You Fit Fly, your travel logistics will be sorted out seamlessly.
Imagine having the freedom to work, play, and connect without interruptions. That is what fast internet means to us. At Highwood Networks, we are passionate about delivering super fast, unlimited internet that is six times faster than the competition. Whether you're working from home, running a business, or streaming your favorite shows, we've got you covered. A reliable internet and 24/7 customer support ensure you stay connected always. So what are you waiting for? Join the iWorld Networks family today and discover a seamless internet experience. Call Jeffrey on 0813 058 9466 or visit our website www.iwn.ng to get started. iWorld Networks, connected possibilities.
Gbogbo onínáwó pátá tó fi mọ́ gbogbo aláṣẹ, chicken tẹ́ fẹ́ lò bó ti wù kó pọ̀ tó, JMGs ni ẹ máa bọ̀. Ẹ má wulẹ̀ làágùn jìnnà mọ́, JMG Frozen Foods ni ẹ máa bọ̀. Oh yes, whatever occasion it is, chieftaincy ceremony, housewarming, naming, birthday party or whatever occasion it is, JMG Frozen Foods has got your back for whatever number of chickens you may desire. All caterers, worry less, as JMG is there for you to take care of your chicken supplies, be it whole chicken or in pieces. JMGs will cut, will pack and deliver to wherever you want it. Àjẹpẹ́ tẹ́ ẹ bá ti ń ronú ìnáwó, ẹ ṣáà máa ronú JMGs fún irúfẹ́ iye chicken tẹ́ ẹ bá ń fẹ́. Bó ti wù kó pọ̀ tó, kò sí wàhálà kankan. Ẹ kàn sí JMG Frozen Foods lẹ́nìí ní Plot 2, Block F, number 6, Olúbàdàn Avenue, Olúyọ̀lé Estate, lẹ́bàá Fumac Pharmacy, Ìbàdàn, tàbí lẹ́ka àwọn tó wà ní off New Garage, Akala Expressway, lẹ́bàá Anchor Mall, Kátó-Déré Akari Junction, Ìbàdàn. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 09062.
864238 tàbí 09062968870. Think Party Chickens, think JMGs.
On 103.5 FM.
Sing a song of joy when able. Sing a song of love your neighbor. Sing a song.
Ẹ káàbọ̀. Àwa ti lọ rèé pawó wá, owó tí ń bẹ lápò wa rẹpẹtẹ báyìí. Ẹ ṣeun tẹ́ ẹ dúró ń bẹ, tẹ́ ẹ ṣe é retí wa àti kówó dé. Ẹ ṣeun, àdúpẹ́. Mo sọ mo lárábìnrin kan wà níbí tí alátijọ́ ní gbólóhùn lálẹ́ yìí. Ah, arábìnrin tá à ń wí, ọmọ ike pẹ́lẹ́ńgẹ́ ni, àmọ́ Ọlọ́run fún ní ẹ̀bùn, kò dẹ̀ wá sọ yìí pé òun máa bo tálẹ́ǹtì òun mọ́lẹ̀. Bàbá Ebenezer Obey kọrin, ó ní màá ṣe bírí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀, arákùnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Kẹ́hìndé Ọpẹ́yẹmí Òṣìtẹ̀lú lórúkọ arábìnrin náà. Káalẹ́.
Ẹ kálẹ́ gbogbo ará ilé. Orúkọ mi ni Kẹ́hìndé Ọpẹ́yẹmí Ọ̀ṣìtẹ́lù. Òǹkọ̀wé ni mí. Mo ti kọ ìwé méjì, mò ń ṣiṣẹ́ lórí ẹlẹ́ẹ̀kẹta lọ́wọ́. So ìrìn àjò mi gẹ́gẹ́ bí òǹkọ̀wé, mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé mo fẹ́ràn kí n máa kọ ìwé láti kékeré. Gbogbo àwọn ìwé tí mo bá kọ, gbogbo nǹkan tó bá ṣà ń wá sí mi lórí, màá máa kọ, màá máa kọ, màá máa kọ. Ìgbà tó yá, mo discard àwọn kan, mo dispose àwọn kan. So ìgbà tí mo wá gain admission wọnú Polytechnic of Ibadan, mo kọ story kan. Mo wá lọ sọ fún lecturer kan tó ń kọ́ mi ní mass com, Mr. Femi. Wọ́n wá ní pé kí n tọ́jú ẹ̀, pé àwọn máa bá mi get editor. Mo ṣáà get editor. Mo wá béèrè feedback story mi. So ẹni pé kí n wá, pé òun ò lè sọ fún mi through phone. Ìgbà tí mo lọ bá a, ó ní, "Ah, Kenny, this story is not good enough. You've written a disjointed story." Ah, inú mi bàjẹ́.
Ìyá.
Mo ní, "Ah, mi ò ní kọ ìwé mọ́."
Oh.
Mumsy mi náà dẹ̀ jẹ́ nìkan wọ́n máa ń kò kí ń ṣe pé wọn ò like ẹ̀, but wọn ò ní interest nínú ẹ̀. Àwọn náà ní wó gbàgbé ẹ̀.
Ó jẹ́
Nígbà tí ó wá di bíi few months later, Mr. Femi wá pè mí padà pé, "Ah, Kenny, mo ti bẹ̀rẹ̀ nìkan tí ó mọ editor story ẹ̀yẹn nǹkan." Mo ní mi ò kọ̀wé mọ́ because mo ti rò pé tí n bá ń kọ gan, ta ló fẹ́ bá mi rà á? Like, wọ́n ti discourage mi already pé mi ò mọ story tó dáa kọ. Mr. Femi ṣáà ní pé rárá, pé kí n má relent, pé kí n continue. And to the glory of God, within few months mo kọ. Ìgbà tí mo dẹ̀ kọ, mo send ẹ̀, mo ní pé báwo ni story yìí? Editor yẹn ní pé ó wà okay, pé mo ṣe dáadáa. So ìgbà yẹn
Ṣé editor tàkọ́kọ́ àbí editor mi lélẹ̀?
Mo ti fi yẹn sílẹ̀, editor mi lélẹ̀. In fact, mi ò rí rí. Lẹ́yìn ìgbà tí editor yẹn wá wò ó, wá bá mi publish ẹ̀, òun ni mo fi wá publish Father's Right. Though kí n tó publish ìwé yẹn, mi ò ní much lọ́wọ́. Mo reach out sáwọn èèyàn, but just one person supported me when I wanted to publish it.
Èèyàn kan ó ṣe onígbọ̀nwọ́.
Bẹ́ẹ̀ ni sir. In fact, mi ò tiẹ̀ expect ẹ̀. Mo kàn sọ fún wọn kàn ní, "Akẹ́ni, you are so hardworking," and wọ́n ṣáà fún mi lówó. Ìgbà tí mo dẹ̀ tún publish ẹ̀ náà, wọ́n tún support mi. Even ìgbà tí mo publish first book mi, a lot of people encouraged me. Like, I sold more than 100 copies. People were like, "Ah, àti ẹ̀rọ bóyá POS ló wá ṣe ni, àmọ́ pé Àrà wà nínú ẹ̀ báyìí."
Ohun tó ń kọ̀wé.
Nígbà tó dẹ̀ yá, reviews táwọn èèyàn fún mi lálàkọ́kọ́ ló inspire mi láti tún continue.
Ló wú ẹ lórí.
Bẹ́ẹ̀ ni sir, láti ti kọ ẹlẹ́ẹ̀kejì.
Ó tún ti kọ kejì báyìí.
Bẹ́ẹ̀ ni, mo ti kọ ẹlẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn tún patronize mi. Ìfá àwọn míì ní, "Kenny, ah, orí mi, inú mi dùn fún ẹ o," like àwọn ò expect ẹ̀. So gbà tí mo tún kọ ẹlẹ́ẹ̀kejì, Nǹkan táwọn èèyàn tún sọ, àwọn èèyàn tún ní Kenny ó tiẹ̀ tún ti good ju alákọ̀ọ́kọ́ lọ.
Alákọ̀ọ́kọ́ lọ.
Òun ló jẹ́ kí n kórìí mi tún wá wú láti kọ ẹlẹ́ẹ̀kẹta. Even ìyàtọ̀ ti wà nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àtìgbà tí mo bẹ́ẹ̀ ni Because ìgbà tí mò ń kọ ìwé, ó broaden knowledge mi.
tó wà ń sìn.
Tẹ́lẹ̀.
Ó mú kí ìmọ̀ rẹ gbòòrò sí i.
Bẹ́ẹ̀ ni sà. Tẹ́lẹ̀, ìgbà tí mo máa ń kọ ìwé, tí máa ti kọ́ báyìí, that's the end. But now mo ń take time mi débi wípé tí mi ò bá type in a day, mi ò ní feel comfortable. Ó ti di part of me.
Pé téèyàn bá mọ̀ ṣe bíi dán.
Bẹ́ẹ̀ ni, ó ti di part of me. Àwọn ẹlòmíì dẹ̀ máa ń ní à níbo ni ìbọn ni wọ́n ti ń rí inspiration. Àwọn èèyàn máa ń bí màá ní.
Pé mo ló ti rí ìṣípayá tó fi ń kọ àwọn òwe yìí.
Bẹ́ẹ̀ ni. Mo máa ń sọ fún wọn pé ah, Ọlọ́run ló fún mi o, cause kò kí ń ṣe pé ìgbà tí mo bá jẹun or tí mo bá ń listen sí music nìkan, anytime tó bá ti wù mí, kò bá jẹ́ òru, kò bá jẹ́ alẹ́, kò bá jẹ́ àárọ̀, kò bá jẹ́ ìdájí, mò ń kọ̀wé mi lọ nìyẹn.
Ó dà ń bo ni wọn náà ti rí tòótọ́ tó ráwọn kan ní. Gbogbo ìgbàkigbà. Kú iṣẹ́, Kenny.
Yes sir, Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́.
Àwọn bo ni àwọn ìwé tó kọ ẹ, kí ló wá dálé lórí? Irú ta láọ̀kọ́ ẹ oní Father's
Father's Rights.
Right.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀tọ́ bàbá. Kí ni ìtumọ̀ ẹ̀tọ́ bàbá?
Bẹ́ẹ̀ ni sir. Ẹ ó dá ìwé yẹn gangan. Ẹ̀tọ́ bàbá ni pé kó ṣe ojúṣe ẹ̀ lórí ọmọ.
Lórí ọmọ.
Bẹ́ẹ̀ ni, ìwé yẹn dá lórí bàbá kan wà, kò tọ́jú, kò náà ní ọmọ ẹ̀ rárá.
Kò ná ní ọmọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó fi ọmọ yẹn sílẹ̀, ó ń jayé, ó wá lọ ní family mi. Àṣé ó máa padà jìyà, because mo máa ń gbọ́ táwọn èèyàn gan máa ń sọ wípé tí ọkùnrin bá àlùbáríkà wà nínú kọkùnrin máa ṣe ojúṣe nílé. Mo dẹ̀ rí bẹ́ẹ̀. Bọ̀bọ̀bọ̀ yẹn ò ṣojúṣe, ìyà wá jẹ́ ọmọ tó wá kọ́ tí kò tọ́jú yẹn. Ọmọ yẹn ò tiẹ̀ wá ibi tó ṣe fọ́mọ yẹn, ọmọ yẹn ò rò ó, ọmọ yẹn ló padà tọ́jú ẹ̀.
Ló padà wá tọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, táyé ẹ̀ fi wá dà, ó wá ń bẹ̀bẹ̀ pé àkánná òun ti mọ̀ ní òun ọ̀bá má ti fìyà jẹ ọmọ òun àti ìyàwó òun.
Àwọn ọmọ tó wá lọ bímbò mí yẹn, kí ló ṣẹlẹ̀ sí wọn?
Ìyà ń jẹ wọ́n ni, kò lè wọ́n. Àkọ́bí ní láti drop out ní school ìgbà tí kò sówó tó fẹ́ fi sponsor education ẹ̀.
Ìyẹn láwọn ọmọ tó bí síbòmí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọmọ kan tí ó filẹ̀
Tó kọ̀ tí òbí yẹn tó kọ̀ tí kò tọ́jú yẹn, ọmọ yẹn ló wá jẹ́yàn. Ẹ̀kọ́ ni pé kò séyìí tí kò kí ń ṣọmọ. Ìwọ̀nba tọkùnrin bá lè ṣe, ṣe fọ́mọ ẹ̀. So ó rò pé bóyá ohun rere ò lè.
Ẹ̀tọ́ òbí Ẹ̀tọ́ òbí ni wípé kó tọ́jú ọmọ tó bá bí.
Bẹ́ẹ̀ni.
Oye bí 10 ló bá lè bí tó dẹ̀ wọ́n kó lè tọ́jú ẹ̀ déédéé. Bó bá dẹ̀ jẹ́ ọ̀kan ni, kó tọ́jú ẹ̀, because èèyàn mọ́mọ́ tí bí Orin kan wà tó yẹ pé ńgbà tí mo ṣe interview lórí CNN, orin yẹn ni èmi àtàwọn group mi jọ kọ: "A ò mọ́mọ́ tí ó sì ní o, a ò mọ́mọ́ tí ó sì ní, ẹ kìlọ̀ fún sẹ́yún sẹ́yún kó mọ̀ ṣe sẹ́yún oṣù 6, a ò mọ́mọ́ tí ó sì ní."
Tó máa tọ́jú ẹ̀.
So èèyàn mọ́mọ́ tó máa di tọ́jú ẹni lọ́jọ́ ògbó lèèyàn fi ń láti tọ́jú gbogbo ọmọ tó bá bí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So tí ìwé alákọ̀ọ́kọ́ dálé lórí nìyẹn.
Bẹ́ẹ̀ni sir.
Ìwé ẹlẹ́ẹ̀kejì ńkọ́, kí ni?
Òun dá lórí pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nílé, kó máa gbé nílé. Téèyàn bá ti wà lọ́fíìsì, kó pọkàn pọ̀, kó má jẹ́ kí issue ilé kó tẹ̀ bẹ́ẹ̀ ni kó bó òun débi iṣẹ́. Arábìnrin kan wà, dókítà ni. Ó ti ṣègbéyàwó but kò ní ọmọ. Tí ọkọ ẹ̀ bá nídẹ̀, kò ní ó máa ń ta ọkọ ẹ̀ nù, á máa ní ó ti rẹ̀ òun, ó ti rẹ̀ òun, ó ti rẹ̀ òun. Ó ṣàdí pé ọkọ lọ ṣàṣemáṣe pẹ̀lú ọ̀rẹ́ tímọ́tímọ́ ìyàwó ẹ̀.
ẹlòmíì níta.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí ìyàwó padà mọ̀, inú ẹ̀ bàjẹ́, ó affect ẹ̀ psychologically débi wípé ó ní láti gún patient kan ní wrong abẹ́rẹ́, abẹ́rẹ́ tí ò yẹ kó gún.
abẹ́rẹ́,
Ìyẹn ṣàkù. Àwọn yẹn padà lọ ṣe kí náà pé kí nìyí?
Postmortem, bí àyẹ̀wò pé kí ló pa ẹni.
Bẹ́ẹ̀ni. Sir, postmortem. Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ find out pé ọ̀tọ̀ lábẹ́rẹ́ tó yẹ kó fún ọmọ táwọn gbé wọ̀, ọ̀tọ̀ lábẹ́rẹ́ tó fún ọmọ yẹn ní.
Abẹ́rẹ́ kán
Ok, méjì, ọmọ yẹn nìkan lọkùnrin táwọn parent yẹn bí, but Àrínọlá ó jẹ́ ẹnìkan tó yẹ pé ó ti ṣe dáadáa sẹ́yìn. Ẹnìkan ti wá barí fún oyún ṣíṣẹ́, but ó ní oyún tẹ́ni yẹn ń ṣe tí ń pọ̀ jù, pé kó má ṣe oyún yẹn Bẹ́ẹ̀ ni, àṣẹ ẹni tó bá sọ̀rọ̀ pé kó má ṣe oyún yẹn mọ́, àṣé òun nìyàwó ẹni tó gún ní Abẹ́rẹ́.
mọ́.
Ah, nígbà tí lady yẹn wá lọ voice out fáwọn òbí ẹ̀ pé ara obìnrin tẹ́ ẹ tì mọ́lẹ̀ yìí, òun ni ó save òun ní ìjọ́ kìíní àná, torí pé ká ní pé òun bá ti yọ oyún yẹn, àwọn parents yẹn ò bá lose ọ̀nà méjèèjì. Ah, bàbá yẹn wá rò pé, ah, àti wípé ìgbà tọ́mọ yẹn lóyún, kò sí nǹkan kan lọ́wọ́ yẹn, dókítà yẹn ló ń gbé bùkátà ìwọ̀nba. Bàbá yẹn wá rò pé rárá, pé òun ti da case nù. Ọlọ́pàá yẹn gan ní ṣoṣo, ó ní pé bẹ́ẹ̀ ni, pé òun ò ṣe mọ́ because ọmọ àwọn tó kú ó ti lọ́mọ míì tó rọ́pò. Bí wọ́n ṣe fi dókítà yẹn sílẹ̀ nìyẹn. Ó ṣàbí ọkọ ẹ̀, ó padà lóyún.
Ìyẹn dókítà yẹn?
Bẹ́ẹ̀ ni sir. Ó padà lóyún, ó bẹ ọkọ ẹ̀.
Oh, now, ẹ ṣé gbogbo nǹkan tí à ń sọ yìí, ń bo lẹ́yìn ti rí tí tó ti ṣẹlẹ̀? Àbárò kọ́ ni?
Àròkọ ni.
Ó kàn jókòó náà ló dẹ̀ rò ó yí pé nǹkan báyìí, nǹkan báyìí má lè máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ok, àwọn òbí títí ń kọ́, ṣé àwọn ṣì wà?
Bẹ́ẹ̀ ni sir.
Wọ́n dẹ̀ ṣé wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ sí nǹkan tẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí òǹkọ̀wé?
Ìgbà tí mo ti kọ ìwé mi alákọ̀ọ́kọ́ ni mumsy mi àti daddy mi ti máa ń support mi. In fact, ẹ̀gbọ́n mi àtàbúrò mi àtàwọn tí mi ò mọ̀ rí gan, wọ́n máa ń ginger mi. Wọ́n máa ń draw àwọn kan mọ̀, kò kí ń ṣe everybody ló máa support èèyàn, ló máa àwọn kan máa ní nǹkan téèyàn kò dáa, but mi ò wo side yẹn. Mo ṣáà mọ̀ pé majority náà ń support mi pé, "Kenny, you can do better, you can do better."
So orí ìwé ẹlẹ́ẹ̀kẹta ló wá wà báyìí?
Bẹ́ẹ̀ni, in fact, mo tún ti ẹlẹ́ẹ̀kẹrin, mo fi lálàá mọ́jú bọ́, mo rò pé, ah, Kenny, calm down, tó bá kọ ẹlẹ́ẹ̀kẹta tán, mo sì in fact mo sì brief àbúrò mi ní story yẹn la, mo sáré kọ́ kí n má gbàgbé torí inspiration tí mo bá ń kọ̀wé lọ́wọ́, tó bá parẹ́, mi ò ní rántí mọ́.
Tí mo fẹ́ sọ nìyẹn.
Òròjú dẹ̀ máa ń ṣe mí, màá wá ẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ ní ọ̀nà míì. Kíní yẹn, ẹ mọ̀ bí atẹ́gùn ni ó máa gbé wá, tó bá ti gbé wá, kíyàn tètè kọ́, ó ti lọ nìyẹn.
Kì í mọ́lẹ̀ gírì.
Bẹ́ẹ̀ ni.
Òyìnbó tiẹ̀ máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní creativity is 1% inspiration and 99% perspiration, pé ọ̀rọ̀ iṣẹ́ ọpọlọ ó dàbí ìṣẹ́jú àáyá tó bá wá ẹ, kí ẹ tètè kí mọ́lẹ̀, kí ẹ wàá máa làágùn lórí tí ẹ kí mọ́lẹ̀ ẹ.
Mọ́lẹ̀, bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
So ìwé kẹta lẹ̀ ń kọ lọ́wọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ṣáà lè mọ story àbí ká má ti ṣiṣọ́ lórí eégún?
Mo kàn lè gé díẹ̀ fáwọn èèyàn.
Ẹ gé díẹ̀ fún wa ńbẹ̀ kí ká mọ tá à ń retí.
Ìwé kẹta yẹn ó dá lórí pé kí òbí, pàápàá bàbá, kán yé fọmọ tí bàbá àti bàbá bá ń dọ̀rẹ́, kán yé fọmọ wọn dọ̀rẹ́. Bóyá mo ṣoore fúnyàn, kò kí ń ṣe gbogbo ẹni téèyàn bá ṣoore fún ló máa san padà fúnyàn. Èèyàn lè gbà ń bò mí, torí pé èèyàn kan wá ṣoore fúnyàn, èèyàn wá fẹ́ san padà fún lọ́nà tí ó máa padà ṣe ìjàmbá fúnyàn. Oníwí ẹlẹ́ẹ̀kẹta yẹn dá lé lórí.
Hàn. Ẹ ṣé n tẹ́ ẹ̀ sọ́nsìn, ẹ sọ̀rọ̀ lórí ẹ máa fi
ọmọ dọ̀rẹ́ láti pé, ah, ọmọ mi ló máa fẹ́ ọmọ ẹ. Wọn ò fún ọmọ ní like freedom ti wà ń sìn ayé àwọn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni láti fẹ́ tó bá wùn.
òmìnira fọ́mọ láti fẹ́ tó bá wù
Àmọ́ torí pé ọ̀rẹ́ ti ṣoore fún yàn, èèyàn wá fẹ́ san padà, ó wá ní láti sọ pé, ok, wo oore yìí o, mo fẹ́ fi ọmọ mi fún ọmọ ẹ̀ tí kò ẹ mọ̀ bóyá kò sọ náà bẹ́ẹ̀. Ìgbà míì ó máa ń work, ìgbà míì kò kí ń work. Àmọ́ kóbi yé fi ọmọ dọ̀rẹ́ pé, ah, ọmọ yìí, ẹni tó gbọ́dọ̀ fẹ́ lélẹ̀, ẹ mọ̀ bóyá ó nífẹ̀ẹ́ sí, ẹ mọ̀ bóyá òun lọ́lọ́run yàn mọ́, ẹ mọ̀.
Ẹ bọ̀, wọ́n máa ń ìgbà míì wọ́n á lọ gbàdúrà sí i àbí kọ́ wo ẹsẹ̀ ń tayé ọmọ yẹn.
Bàbá eléyìí ò gbàdúrà sí.
O nínú ìwé tẹ́yìn ń kọ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìmọ̀tara ẹni nìkan ló fi báyé ọmọ yẹn jẹ́.
tara ẹni nìkan Ah, torí Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ ká yé ọmọ wa ó bàjẹ́ o.
Àmín, àmín.
So Ọlọ́run ní jẹ́ ká yé ọmọ wa ó bàjẹ́. Ah, ẹ mọ̀ kú iṣẹ́ ribiribi.
Àmín. Àmín Jésù.
Ọmọ ọdún mélòó ní báyìí? Ẹ dákun, ẹ mọ́ bínú pé mo béèrè o.
Màá 28 ní October yìí.
So ọdún wo lẹ wà tẹ́tí ń kọ̀wé?
12, ọmọ ọdún 12 ni mo ti máa ń láì, mo kàn láì kí n máa kọ̀wé ni.
Ìgbà wo ni, ọdún wo lẹ wá wà tẹ́ fi gbéwèé àkọ́kọ́ jáde?
Mi ò tí 25, ọdún yẹn máa 25.
Ọdún tó ẹ máa 25?
Bẹ́ẹ̀ ni.
Lẹ gbéwèé ẹ jáde?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé tẹ́ pẹ́ tó bẹ́ẹ̀ kẹ́ tó kó tó ti pẹ́ gbé ìwé lórí tẹ́ ti ń kọ látọmọ ọdún 12?
Ẹ mọ̀ tẹ́ nǹkan tí mò ń kọ́ ń gbà yẹn.
Básìkò kò bá tó.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, nǹkan tí mò ń kọ́ ń gbà yẹn kò.
Ó yé mi, ó yé mi. A tún fẹ́ súré dójú ọjà. Ńgbà bá dé, ẹ̀yin aráalé, ẹ bá gba ọmọ yìí nímọ̀ràn. Ẹ dákun torí Ọlọ́run, àwọn ọmọ wa tí wọ́n wà nínú ilé náà, ká jẹ́ kán mọ̀ wípé kò sí ẹni, kò sẹ́dá Ọlọ́run tọ́lọ́run ò fún ní ẹ̀bùn kan tàbí míì, ṣùgbọ́n àwárí ẹ̀bùn yẹn ló máa ń jẹ́ wàhálà lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹ dákun, à ń padà bọ̀.
How many coins you have, live and let live can bring us peace.
On 103.5 FM.
Mings saw it. In goes De Bruyne. Kevin De Bruyne! Gundogan! From the brink of despair, elation! From catastrophe, cacophonic joy! The stuff of stellar champions. That's why.
Get ready for the most exciting hour of your week. It's time for Sunday Night Football. Every Sunday from 9 p.m. to 10 p.m. We're bringing you all the action, drama, and expert analysis from Nigerian Premier Football League, English Premier League, the Spanish La Liga, the French League One, Italia Serie A, and the German Bundesliga. Whether you're cheering for your favorite team or just here for the highlights, we've got you covered. Don't miss the Pulse of Football with in-depth breakdowns, live score updates, and exclusive interviews. From the line-breaking passes to the game-winning goals and VAR controversies, we're right here with you, bringing you all the highs and the heart-grounding moments of the game. Join us every Sunday at 9 p.m. for Sunday Night Football with your hosts, Ayomikun Adeniyi and Samuel Akintunde. Your Sunday night will never remain the same.
Bá òkú ẹ̀kọ́ òpin rírìnrìn àjò ń bẹ lára ẹ̀kọ́. Ẹ wá gbọ́ o, láti rìnrìn àjò lọ oríṣiríṣi orílẹ̀-èdè káàkiri àgbáyé pẹ̀lú ìrọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀, ẹni mọ̀nà là á tẹ̀lé. You Fit Fly ló kájú ẹ̀. Remove the limitations on your dream of traveling the world and get premium and affordable services such as flight and hotel reservations, ticketing, visa processing, travel insurance, holy pilgrimage, e-visa processing for countries like Dubai, Kenya, Tanzania, Uganda, Egypt. Also, airport transfer, special vacation, tour packages, IELTS, and many more travel services. You Fit Fly ti ní ìrírí ọdúnmọ́dún pẹ̀lú ẹ̀rí máa jẹ́mi nìṣó. We've secured partnerships and valuable relationships across the globe to make your traveling experience truly remarkable. For more inquiries, visit us at Success House, 7 Up Road, Oluyole Main Estate, Ring Road, Ibadan. Call 0901 111 1190. Visit www.youfitfly.com. You Fit Fly without limitations.
On 103.5 FM.
I still believe we all are the same. It makes no difference of your color or name.
Ah, ẹ mọ̀ ṣeun tí ẹ wà ń bẹ̀ ọ̀hún. Ah, Kẹ́hìndé Ọpẹ́yẹmí Òṣìtẹ̀lù, ọmọ Ìjẹ̀bú ni yín àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Torí orúkọ tí mò ń gbọ́ ọ̀hún, Òṣìtẹ̀lù, Ìjẹ̀bú ló jọ o. Ẹ máa fẹ́ fi nọ́mbà yín síta, àwọn èèyàn á lè pè yín, wọ́n á lè mọ ntẹ̀ tó ń ṣe síwájú àti síwájú sí i. Kí ni nọ́mbà yẹn?
08116212000.
Ẹ tútù pè.
08116212000.
Nọ́mbà Kẹ́hìndé Òṣìtẹ̀lú ni ẹ̀. Tẹ́ bá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, níwọ̀nba péréte, àwò bóyá ara líle bá a dá sí, bàdúrà àwọn ó ṣe fún un, bí nǹkan kankan ni wọ́n wí fún un tí yóò jẹ́ kó rí rẹ̀ tún wú, bí nǹkan kankan lòun náà dẹ̀ máa sọ, tá a jẹ́ pé àwọn ọmọ tí wọ́n rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́, káwọn gan náà bẹ̀rẹ̀ sí ní máa yẹra wọn wò. Ọlọ́run lè ṣe kó jẹ́ pé àwọn gan náà lẹ́bùn tó tẹ̀lé ju tu Kẹ́hìndé yìí lọ, ṣùgbọ́n bí wọ́n bá dáwọ́lé, wọ́n ní bàbá lọ àìdé. Ẹ̀hẹ́n. Bí wọ́n bá mọ̀ yìí, bí wọ́n bá dáwọ́lé, wọ́n ní mọ̀ pa wọ́n lẹ́bùn. Ẹ̀yin aráalé, àá fi nọ́mbà yìí síta kẹ́ ẹ pè wá nísìn kẹ́ ẹ bá a dá sí: 0915103555, 0915103555. Ìkejì, 0913500.
1035, 09135001035. Ẹ bá a dá sí, ẹ̀yin aráalé, torí irú ọmọ tí à ń bá sọ̀rọ̀ yìí, èmi rò pé ìṣípayá ló yẹ kó jẹ́ fún àwọn ọmọ míì. À ń sọ pé Nàìjíríà ò da, Nàìjíríà ò da, ìlú ò da, ìlú ò da. Báwa gan alára náà bá nípa tá a kó tó máa jẹ́ kí ìlú ẹ̀ dáa, á tún dáa síwájú àti síwájú sí ni. Ṣùgbọ́n tá a bá ń retí pé ìgbà tí ò ti dá òun ṣe làádẹ̀ káwọ́ gbéra tá a máa máa wò, ó máa máa bàjẹ́ sí ni nàá. Yorùbá sì ní onílùú ò ní fi ó tú. Ẹ̀hẹ́n. So ó lè mí ṣe rí ọgbọ́n tó pọ̀ nínú àti bá arábìnrin Kẹ́hìndé Ọ̀ṣítẹ̀lú sọ̀rọ̀ lálẹ́ yìí. Àwọn tó bá dẹ̀ jẹ́ àwọn ọmọ tí àwọn náà tí Ọlọ́run fún lẹ́bùn, ọ̀nà tá a bá fi máa gbé wọn lárugẹ. Bá a bá rọmọ tó ń kọ̀wé, àbí bọ́ọ̀lù ló mọ̀ ọ́ gbá, àbáwòrán ló mọ̀ ọ́ yà, àbí orin ló mọ̀ ọ́ kọ, kéèyàn ti ṣe dáadáa ní pàtàkì, kéèyàn ti ṣe dáadáa ní pàtàkì. Kò pọn dandan wípé bàbá ti di dókítà àti ìdèbí tá à ń lọ, bàbá ti di lọ́ọ̀yà àti ìdèbí tá à ń lọ, gbogbo ẹ̀ ló dáa. Irú ọmọ tó bẹ̀rẹ̀ sínú akọ̀wé kì í tí ìṣopó ti dolówó rẹpẹtẹ, ṣùgbọ́n inú ìrànlọ́wọ́ tí gbogbo wa bá jọ fún, irú ẹ̀ ara lè tẹ̀ ń gbọ́ wa nísìn, ìrànlọ́wọ́ tẹ bá lè fún ló máa jẹ́ kí àfojúsùn rẹ̀ kó tún jọ síwájú àti síwájú sí i. Ẹ̀hẹ́n. So ìyẹn lèmi rò pé ó jẹ́ kókó ní wákàtí ọ̀wọ̀ yìí. So ìwé kẹta lẹ̀ wá ń kọ lọ́wọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà lẹ máa parí ẹ̀?
Oṣù tó ń bọ̀.
Oṣù tó á parí títí oṣù tó ń bọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ẹ ṣe gan-an tá a pè yín tẹ́ wá. Àárọ̀ ọ̀rẹ́ mi kan ní wọ́n sọ̀rọ̀, ó dorí òwe kodò, yóò ní àràjá muso lókun ajá ń sá lọ. Bẹ́ẹ̀ tó sì fẹ́ wí ni pé àròjọ́ muso lókun, àsìkò gbà wá láàyè mọ́. Ó wà bí kájọ wà bí ká mọ tàkúrọ̀sọ gbogbo orú ọgbọ́n, òye, ìmọ̀ tí a lè kọ́ lára arábìnrin Kẹ́hìndé. Kò ì pọ́ ọmọ 30 ọdún, tá a bá jọ máa jọ fi jomi tó rọrọ̀ láàrin ara wa, ṣùgbọ́n àsìkò sì ń bọ̀, ọjọ́ ń bọ̀ lọ́lọ́run wí. A máa gé pété bí awọ bàbá sọ̀nà níbi tá a bá dé yìí pé tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. Nínú oṣù May, oṣù karùn-ún ni wọ́n dá WNBS sílẹ̀. Inú oṣù October ni wọ́n dá WNTV sílẹ̀. So WNBS yẹn, ìyẹn ló di rédíò. Oṣù tó ń bọ̀ yìí, inú oṣù karùn-ún yìí ni oṣù tí ó máa pé láti 1963 tó máa pé bí 62 ọdún tí rédíò tó dé ilẹ̀ Yorùbá lọ́dọ̀ wa ń bí, tó jẹ́ tiwantiwa tí bàbá wa olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n ṣe. So èmi rò pé àjọyọ̀ ńlá ni wípé rédíò ti wà lọ́dọ̀ wa ń bí, tẹlifíṣàn ti wà ń bí tó jẹ́ àkọ́kọ́ láfíríkà nínú October 1959 ní ẹ ṣẹlẹ̀. So ògbóǹtarìgì nínú iṣẹ́ rédíò, tẹlifíṣàn, òun la máa gbé wá lọ́sẹ̀ tó ń bọ̀ kí gbogbo àjọ ṣàjọyọ̀ rédíò tí ó ti wà láàrin wa láti bí 60 ọdún ó lé. Ètò wa, ètò yín, ètò gbogbo wa jọ ní o, Ojú Inú Àgbà Òye. Kí ni iṣẹ́ ọnà gan òun ni a ti ń pẹ̀kẹ́lù látàárọ̀. Ẹ ṣé, àdúpẹ́ tẹ́ wà ń bẹ̀, tẹ́ ń gbọ́ wa. Èmi nìkan kí mo dá wá, èmi àtobìnrin mi lájọ wá, Ọlátìnúkẹ́ Ọlájùmọ̀kẹ́ Ọdúnládé. Ọ̀gá mi ti ń bẹ láàrin, ọ̀gbẹ́ni Káyọ̀dé Ọ̀nàjìmí, bí ti ń gbé sókè ní gbé sódò, bí ti ń fà sọ́tún ní fà sósì, kásámọ́ lè súra wa náà ni kẹ́ ẹ lè mọ gbádùn wa bí tẹ́ ẹ jókòó sí àbí bí tí tẹ́ ẹ ti ṣe kan tẹ́ ẹ ṣe lọ́wọ́. Ẹ ṣé gan tẹ́ ẹ wà pẹ̀lú wa o, ẹ ṣé o, a ó máa rí yín bá. Ó tún di ọjọ́ 8 òní láago 8 sí 9. Ẹ ṣé púpọ̀.
Ẹ̀kọ́.
Dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé táwa yìí sẹ́. Ẹ̀kọ́ ló ń gbé ní dẹni gíga, ẹ̀kọ́ ló ń gbé ní dépò ọlá. Ẹ̀dàkùn yé ẹ̀yin.